Tabat. Nígbàtí Abdullahi bin Jahsh sí ìta Nabi kọ yìí sallallahu alaihi wasallam, akhbara ashabahu bidhalik, bá Nabi ti pa láṣẹ ó ṣe bẹ́ẹ̀ pé tọ́ lẹ́tà tí wọ́n ní mọ́ sí àbí bá bá rìnrìn ọjọ́ méjì àti rìnrìn ọjọ́ méjì mo ti sí, mo ti kà á ní tí mo bá ń bẹ́ ni o. Wa bi annahu la yastakrihuhum, ó sì jíṣẹ́ bá Nabi ti rán sallallahu alaihi wasallam, àmánà àwọn sọ̀hábẹ́nu òun ti rí pé kọ́dà wọ́n sì ní mẹ́jẹ nìkan pa ò kí n wí fún yín ní tó ń kálukú bá fẹ́ ṣe ni kó ṣe. Eléyìí náà kọ́ jẹ́kọ̀ọ́ fún wa, a lè gbọ̀nà kọ́rọ́ ká lo wàsílà tọ́lọ́run ò pé á lò. Ọ̀pọ̀lọpọ̀ lónìí ọ̀nà pé ẹ̀mọ́ ìbá ń fún wa, àwọn èèyàn ò ní síríọ̀sì, bẹ́ẹ̀ bá sọ bí pé a ṣe kò jù báwọn náà lọ, èyí tọ́lọ́run bá ní ó jù báwọn lọ kò ṣe kíni, kò jù bẹ́ẹ̀ lọ lẹ́ni, èyí tó bá sì ló jù bẹ́ẹ̀ lọ ó ṣe kíni, ó jù bẹ́ẹ̀ lọ náà ni. Tí wá ní pé sami'na wa ata'na. Ẹ̀rọ pọ̀lọpọ̀ àìdẹ́rùbà wọn, ìdẹ́rùbà tí ń bá ń bẹ nú ọ̀rọ̀ Ọlọ́run nìkan là fi dẹ́rùbà mùsùlùmí. Yà àbáwọn kọ́ àwọn gbà. Kọ́dà àwọn ẹlòmíín ń hun ẹ̀sìn látàrí pé ní àkáwọn èèyàn fi mọ̀ pé ẹnìkan ń jọ́ kan, wọ́n ń sọ̀rọ̀ pé àwọn ọ̀tá Ìsìláàmù wàhálà àwọn yìí mọ̀ wá pọ̀, kọ́dà ń lu Ìlọrin náà aláfẹ́ lo ìjáàbù, wọn ni a mọ́ lò bàbá la àá bàbá wa lọ lu wọn kọ́ kí ló kù tí wọ́n ṣe. Ẹni yìí lérò tẹ̀ wọ́n wá ní ẹ́ nígbà táwa náà múra sádùá, a múra sí àdúà, àwọn ni wọ́n ń fara sàdúà, mẹ́yàn bá sì fara sàdúà fọlọ́run yóò dá lóhùn. Ṣé ìtumọ̀ múra sàdúà ni Kẹ́mi ọmọ gbéyàn ìgbé bá torí sọ tó ń sọ nù ìgbé bàbá ní àdúà yá nísìn àwọn èèyàn máa yọ bọ́rọ́, bàbá ní wọ́n ṣe la ilaha illallah 1 million nísìn èèyàn mélòó ní ó dúró, bàbá la fẹ́ sọ Kùránì 100 kan kalẹ̀, àwọn tó ń sì ráyè, wọ́n ó ṣe sóòru, wọ́n ó ṣe tọ̀sán, wọ́n ó ṣe kìíní. Àà kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Mùsùlùmí lẹni tó nípìlẹ̀, òfin sì ń bẹ fún ohunkóhun kódò òfin má dùá. Ìwá ṣe àdúà lọ́nà tọ́lọ́run ọ̀fẹ́, èyí wọ́n pé kádùá ọgbà o. Bí n bá ń jọ bẹ́ẹ̀ lójú yín, ẹ̀dẹ́ ni o. Ọlọ́run má dẹ̀ wá. Kẹ́yìn wá pé ńgbà tó ń ṣe tọ́lọ́run ọ̀fẹ́ gan-an, inú ọ̀nà tí ṣètọ́ni ti gbà mú àwọn ẹlòmínú. Ààrẹ náà ní kẹ́yìn ó pé bọ́ bá fẹ́ lówó kọ́kọ́ kẹ́yìn sọ́lọ́run, ṣé owó tí Ọlọ́run fẹ́ nu àbówó ṣètọ́ni? Kọ́mọ̀ jẹ́ excuse pé ńgbà wọ́n sì kẹ́yìn sọ́lọ́run ṣe bí wọ́n sì lówó ọ̀hún náà, Ọlọ́run ní jáwọ́ bá wọn nírú owó bẹ́ẹ̀. Torí náà ẹ dákun, ẹ jẹ́ á mọ̀ pé gbogbo nǹkan ló nípìlẹ̀ nínú ṣẹ̀ríà. A sì wọ́n ń wá nǹkan kọ́dà bó pé torí kọ́lẹ̀ lómi ń sọ lónìí pé ní àhín èyí fún gbogbo kálukú, gbogbo tó kálukú bá ní kókó jáde ká fi rìn sí Ọlọ́run lọ́wọ́. Ìyẹn ni pé kọ́dà bí ó gbóògùn jáde náà, bí ó gbé sí gidi jáde, bí ó gbé ọ̀sán yìí, gbé ẹgbẹ́rẹ́ bó làwọn àgbàlagbà máa ń ṣe ń jọ̀hún. Ẹ dákun, tọ́ba ìpẹ́sìn Ọlọ́run la fẹ́ ràn lọ́wọ́ o. A lè máa wá tako òfin Ọlọ́run ká wá pé tiẹ̀ náà làkú fi ń ṣe. Kọ́dà kò wọnú làákàyè, kò wọ́ kíni, kò sì wọnú ẹ̀sìn pẹ̀lú. Anabuwa Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn sọ̀hábì anabuwa Muhammad sallallahu alayhi wa sallam, in tí wọ́n ṣe tó tó wọn, wàláhì yóò tó àwa náà. Wọ́n rawọ́ sọ́lọ́run náà ni, àwọn náà ṣe pẹ́pẹ́ ń fúrú fọ́lọ́run, gbogbo èyí tó bá ṣẹ̀ríà mu, wọn á sunkún bẹ́kún bá wá, wọn á pẹ́ lórí ìforíkanlẹ̀, wọn á kí Ọlọ́run ní mẹ́sàn-án mẹ́wàá, èyí náà ti tó ní tó tó àwọn ìṣáájú nù. Gbogbo eléyìí tó di pé mùsùlùmí mú wọnú ẹ̀sìn yìí, àfi gàárì, àfi wọn ó jó, àfi wọn ó lọ. Ntí ṣètọ́ni fi ń tan ọmọ ànábì Ádámà ni pé ńgbà wọn jó ṣe bó rí bí wọ́n ti ní yóò rí. Èmi máa wá béèrè pé bọ́bá yìí pé ìhun ló kù, kí ni à ń pè babaláwo ọ̀dà sí? Ọba ike bóun náà bá ti pọ̀fọ̀, ẹ́ ń sì ń jẹ́ bẹ́ẹ̀.
Lágbára ṣètọ́n. Kí ló dé tó yẹ pé ní mẹ̀yàwó tá a máa fi wò pé nǹkan dà bí ọ̀dà ni pé ọjẹ́? Torí mùsùlùmí lónìí ọmọ ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí kọ́dà wọ́n máa sọ ni pé ní à nígbò lè yàn wá tó yóò ṣàdúrà yìí tí ó tó wá ṣe kò sí nǹkan kan téèyàn lè kàn wí tí ẹ dákun ẹja yàgò fún ṣètọ́n. Ẹja mọ̀ pé kọ́ńdà ńláńlá nìṣẹ́ àì fi ẹ̀ṣẹ̀ wá ìyọ́nú Ọlọ́run abàdà. Àì fi kíni? Àì fẹsẹ̀ wá ìyọ́nú Ọlọ́run o. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà Ànábì Muhammad sallallahu alaihi wasallam ló ti ṣàlàyé fún wa bẹ́ẹ̀. Ẹ wò ńgbà tí àwọn kan ń pé àwọn ọ̀gbọ́lọ́ngbọ́, àmọ́ bọ́bá ike mọ́sálásí nídìí ká tún kọ́, ká tún ṣe, ká náwó sí, àwa náà rẹ́dí. Olúwa ní innama ya'muru masajidallahi man amana. Ọlọ́run ní ẹni ó bá gbọ́ Ọlọ́run gbọ́ ni kó tún lé Ọlọ́run ṣe. Ẹni ó bá gbọ́ Ọlọ́run gbọ́ ni kó ṣe kíni? Ni kó tún lé Ọlọ́run ṣe. Ìyẹn ni pé nǹkan kan ṣe pàtàkì ju nǹkan kan lọ. Inú àyà yìí kan náà níparí àyà pé ṣé ẹ fẹ́ sọ ìkọ́ mọ́sálásí, ẹ fẹ́ sọ ọ́ di déédéé ìnígbàgbọ́ sọ́lọ́run ni? Wọ́n jìnnà síra wọn. Bẹ́ẹ̀ ọba ara búlọ́ọ̀kù mọ́sálásí kan tẹ́ lọ bọ́ lọ́hùn tó sì sin lọ́hùn ọmọ àlìjánnà ni. Bọ́ bá sì kọ́ mọ́sálásí 100 tí ò sin lọ́hùn, tí ò pé, tí ò sí nínú ìjọ la ilaha illallah, ọmọ náà ni. Olúwa ní ataj'alun, ẹ sọ ìkọ́ mọ́sálásí di ẹgbẹ́ nígbàgbọ́ sọ́lọ́hun. Nínú hadith Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní inna Allaha tayyibun wala yaqbalu illa tayyiba. A Olúwa ọba tó mọ́ ni o. Ọlọ́run yìí wá gba nǹkan kan àfi tó ṣe kíni, àfi tó mọ́. Torí náà ẹ dákun, ẹjá jìnnà sí èròkèrò yìí o, pé bàbá wà wá kú wa tọ́lọ́run láwa fi ṣe. Ẹlòmíì ń pa ẹ̀dá ọmọ ànábì Ádámà fi wówó, ọba wa rówó ọ̀hún tán yọ wá lóhun ọkọ̀ mọ́sálásí. Olúwo ní ìdúró mọ́sálásí báwọn o. Ọmọ ara àwọn èèyàn Mákà, Ọlọ́run ọ̀ràn o. Ẹ̀já kẹ́kọ̀ọ́ látara ayé Al-Kùránì tí mo kà fún wa yìí pé wọ́n jìnnà síra wọn. Ìtẹ̀láṣẹ tọlọ́run là kọ́kọ́. Ìṣe ntọ́lọ́run ọba fẹ́, òun ní ìpìlẹ̀. Bọ́ba wa lágbára lẹ́yìn ìgbà òun, ọ̀ràn ẹ̀sìn Ọlọ́run lọ́wọ́ lọ́nà tágbára rẹ̀ bá mọ. Àmọ́ pa ìtẹ̀lé àṣẹ tọlọ́run tì, Ọlọ́run fẹsẹ̀ ran ẹ̀sìn Ọlọ́run lọ́wọ́. Ànábì lọ́lọ́run ò ní gbà. Inna Allaha tayyibun wala yaqbalu illa tayyiba. Torí náà mo ní ẹ dákun, ẹ má jà á mọ̀ yóò sọ ju ọ̀sọ́ lọ. Ntọ́lọ́run ọba wí, kọ́dà bá bá fẹ́ dẹ́rù bá àwọn èèyàn torí tọ́lọ́run náà, ẹ má jà á dárú ẹ̀rù bá wọn bá wọn. Kuma ẹ wo hadith Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ànábì ní man kadhaba alayya muta'ammida falyatabawwa maq'adahu minan nar. Ànábì lẹ́ni ó bá parọ́ mọ́ mi o, tọ́ máa ma parọ́, tí èsì pọ̀ sẹ́ẹ̀sì, kò mọ̀ pé hadithu yìí mawdu' ni, ìwọ̀n ń pa Ànábì wí báyìí, èyí wọn gairu muta'ammidi. Àmọ́ ẹni tó mọ̀ pé Ànábì ò wí báyìí tí wọ́n ń pa Ànábì wí, Ànábì níbi ó bá wù ní kó mú nù ná, ọ̀rọ̀ yọ wọ ná, kò sí dáùtù ń bẹ, kọ́kàn sẹ̀sà bo lòun ó jókòó sí ń bẹ̀ ni. Inú ibi tí Ṣètánì lo àwọn kan nù tàn táwọn àlùfáà bá ń ṣe ṣáríwò hadithi yìí, wọ́n láwọn kan ń hun hadithi, wọ́n ń hun iná, wọ́n ń pè ní alwad'u walwadda'un. Alwad'u walwadda'un. Àwọn tí ṣàgbékalẹ̀ irọ́, wọ́n wá fi tì sí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Nínú àwọn àfáà tí wọ́n gbìyànjú lórí ọ̀rọ̀ alwad'u fil hadith walwadda'un, kọ́dà ìtàn fi yé wa pé òun là kọ́kọ́ PhD tí ọmọ Saudi kan kọ́kọ́ gbà. Òun ni bàbá wa Sheikh Umar Hassan Fallata. Ìmọ̀ bóyá wọ́n sì ń bẹ láyé dì sí, mo ti rí wọn pẹ́. Sheikh Umar Hassan Fallata, ara àwọn Fúlàní Sierra Leone ìpìlẹ̀ wọn. Wọ́n yàtọ̀ fún bàbá wa Sheikh Umar Muhammad Fallata táwọn wà lọrin bí, kọ́dà wọ́n ṣe ìmáàmù ní masalasi Jímọ̀ Ìlọrin, àwọn ọlọ́lá wa ọba ìlú Ìlọrin, Ṣéwù àti gbogbo àwọn àlùfáà wọ́n fi pọ́n wọn lé ìpé á láti ìlú Madina, ìwọ dúdú bí wá yìí, ọwá dá àfá ńláńlá ní Madina. Bàbá yìí kírun ní masalasi wa ní Jimá lọrin bí àwọn tí wá sáláìsí. Sheikh Umar Falata ti kú. Sheikh Umar Hassan ní àkọọ́lẹ̀ wà pé tíra àwọn tí wọ́n ṣe nípa al-Wadi' òun làkọ́kọ́ PhD thesis tọmọ Saudi kan kọ ní Saudi tí ó fi gboyè PhD. Ọlọ́nkọ́mọ́sá ètò ẹni tí máa ń bẹ láyé ní gbogbo àwọn àlùfáà wa, ọlọ́nkọ́sá lékún orí wọn, àwọn tó ti lọ ọlọ́nkọ́mọ́sá kẹ́ wọn. Mọ́ láwọn kan wọ́n ń hun àdífì, wọ́n wá ń dunra wọn nú pé ànábì ní man kadhaba alayya, ẹni ó bá ṣe kíni, ẹni ó bá parọ́ mọ́ mi. Wọ́n wá ní nahnu la nakdhibu alayhi walakinnana nakdhibu lahu. Nahnu la nakdhibu alayhi, àwọn ọ̀parọ́ mọ́ ànábì o, à ń parọ́ gbé ni. Àwọn ọ̀parọ́ mọ́, à ń ṣe kíni, à ń parọ́ gbé ni. Àwọn àlùfáà wa jẹ́ wọn mọ̀ pé ṣètọ́nì ní ń tàn yín o, irọ́ ni irọ́ ń jẹ́ o. Kọ́dà ànábì ò ní ìdí irọ́ kẹ́ fi promote ẹ̀, ìtumọ̀ rẹ̀ nù sallallahu alaihi wasallam. Inú àwọn ọ̀rọ̀ táwọn èèyàn rò pé àwọn fi ń promote ẹ̀sìn, òun ni àwọn àhàdíìsù mawdu'a, ẹni ó bá gba àwẹ̀ Rọ́jàbù ọjọ́ kan, ọbọ̀kun ọrú lọ́rùn ọmọ ànábì Ádámà méje, ẹni ó bá gba àwẹ̀ Rọ́jàbù mẹ́ta, Ọlọ́run ó ṣílẹ̀kùn gbogbo àlìjánà fún, ẹni ó bá gba méje, Ọlọ́run ó ti gbogbo lẹ̀kùn náà méje fún. Ahadithun mawdu'a, ṣètọ́nì ló tàn àwọn kan lọ́bẹ̀. Àwọn láwọn ọ̀parọ́ mọ́ ànábì, àmọ́ àwọn ń parọ́ gbé ànábì sallallahu alaihi wasallam. Gbogbo ọ̀rọ̀ ni ọ̀dá, pàtàkì jùlọ nú ẹ̀sìn. Àìfẹsẹ̀ promote Ìsìlámù, àìfirọ́ promote Islam, àìfi ṣíríkù, ẹbọ, oògùn, àìfi promote Ìsìlámù. Gbogbo ẹni tó kálukú bá ní kókó jáde o, jihadu ló dé yìí o. Jihadu pẹ̀lú halali ni o. Inna Allaha tayyibun wala yaqbalu illa tayyiba. Kí wọ́n á dé oúnjẹ mọ́dí nísìnyí, kó mú wo, kó fi kọ́bíá, ńbọ̀lẹ̀ ń lọ, à ń lọ jihadu, jihadu fi sabilillah and fi sabili Shaitan. Gbogbo kíní ìlà gbọ́dọ̀ jẹ́ ó yé àwọn èèyàn o, pẹ̀lú àkọọ́lẹ̀ àkáyà Alukurani fún wa, àkàdíthà Ànábì fún wa, àsàkàwé ọ̀rọ̀ fún wa. Kọ́dà àwọn tí ṣètọ́ni tàn pé àṣebáwọ̀ parọ́ mọ́, àwa ń parọ́ gbé nígbà Ànábì ò nídìí rọ́ sallallahu alaihi wasallam. Bó ti wí mọ́ náà ni ẹ wí. Gbogbo eléyìí tó kù yìí náà, tó kù láyé lónìí náà, ẹ̀já ka kó ńlẹ̀ kọ̀ dáa. Ọ̀pọ̀lọpọ̀ ntẹ́lómi ń wí ní wáàsí níta gbangba, ní kọ̀rọ̀, lórí rédíò, lórí tẹlifíṣàn tí ń pé qala Rasulullah, ẹlòmíì mọ̀ pé Ànábì ò wí bẹ́ẹ̀ o sallallahu alaihi wasallam. Bọ́bá pé ṣètọ́ni ń tan ni pé ẹ wí kí káwọn èèyàn sáfi mọ̀ pé ọ̀dà náà ni. Inú ẹni tá Ànábì ní kó mú bí ó wù nù náà ni o. Inú téèyàn gbọ́dọ̀ máa láyà sí òun ni pé kó máa fọ̀rọ̀ kan tì sọ́dọ̀ Ọlọ́run àbí sọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àyàfi kó ṣe kíni, àfi kó dáyàn lójú pa Ànábì wí àbí ń bẹ nínú Al-Qur'ani bẹ́ẹ̀. Torí náà bí a ti yà lọ bí ogbó eléyìí, ẹ̀wọ̀n tí Abdullahi bin Jahsh ṣe, bá Ànábì ti wí fún bẹ́ẹ̀ náà ló wí pé tọ́ ẹ̀mí ti kà á, mo ti mọ̀, wọ́n sì ní má jẹ nìkan ń pa. Sẹ́mọ̀ kí wọ́n bá ṣe bí àwa lónìí náà gba àìwíru eléyìí fáwọn èèyàn, kò sí àìwíru nǹkan kan nínú Ìsìláàmù. Gbà ẹ má wíru eléyìí fáwọn èèyàn. Kò sí ẹ má wíru eléyìí fún àwọn èèyàn nínú Ìsìláàmù. Ẹ jẹ́ wọn mọ̀ báyìí lọ́lọ́run wí, báyìí l'Ànábì wí sallallahu alayhi wa sallam. Torí náà ńgbà tó wá wí báyìí, wọ́n wá ń sọ báyìí fún wọn pé tọ́ ntọ́ wá kù ní pé bá Ànábì ti ní kémi ọmọ tẹ̀síwájú yìí títí tí ń fi débi tó ní láàárín Maka àti Tọ́ífù yìí, bẹ́ẹ̀ lèmi ó ṣe o. Faman ahabba shahada falyanhad. Ẹni ó bá ṣe tán àti lọ pẹ̀lú mi nínú yín kóun náà dìde. Waman karihal mauta, ẹni tí ọkàn rẹ̀ bá kọ̀ kó kú nísìnyí, Falyarji', kó padà lé. Ìyẹn ni pé Ànábì ní má túláàsì ẹnìkan. Ńgbà wá wí báyìí, ó wá ní wa amma ana, àmọ́ ẹ̀rẹ́ mi tí ń bá yín sọ̀rọ̀ o, fanahidun, èmi dìde o, ń padà lé o, ń débi tá Ànábì ní bàbá dé, a gbọ́dọ̀ dúró. Fanahadu kulluhum, kò sọ́kan nínú àwọn tí Abdullahi bin Jahshi ké tírà Ànábì yìí fún, tó ké lẹ́tà Ànábì yìí fún jọ náà, tọkàn padà lé, báwọn sọ̀hábí Ànábì ti rí nù. Ridwanullahi alayhim. Ọlọ́mọsà já wa náà jọ wọ́n. Èyí wọn pé bàbá wa sọ Ìsìláàmù bó ti rí, ànírẹ́ni tí ó ṣe, ẹni tọ́lọ́run ó ṣe lólóríire yóò soríire. Èyí ń rìpíìtì rẹ̀, àìfirọ́ promote Ìsìláàmù o. Àìfẹ́ tàn, kọ́dà àìtànyàn promote gíní Ìsìláàmù. Àìfẹ́ sẹ̀, níta mọ̀ pọ́lọ́run ọ̀fẹ́. Káwá pé bàbá ṣe báyìí tán, yẹn á padà wá máa ṣe tọ́lọ́run náà ni. À, Ọlọ́run ọ̀fẹ́ bẹ́ẹ̀ o. Àìsí ìfóògùn, ẹbọ, ṣíríkù, àìfi rán ẹ̀sìn Ọlọ́run lọ́wọ́ o. Àìfẹ́ bọ àtògùn ran Ìsìláàmù tọ́lọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lọ́wọ́ o. Kí ló jẹ́ pé lójú ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àrínú àwọn tí wọ́n ṣe mùsùlùmí tí wọ́n fẹ́ máa volunteer pé bíjà bá yá, àwọ̀ àgbà fún yín o, àmọ́ ẹ lè rẹ́ǹtì wa, àwọ̀ lọ, Ànábì gbà sallallahu alaihi wasallam. Torí náà ẹ dákun, ẹ jẹ́ kí a fi ìsáàrin yìí. Ńgbà tí Abdullahi bin Jahshi wí bọ́lọ̀ tí ní ó wí bá Ànábì ti fi rán sallallahu alaihi wasallam. Ntí wọ́n fẹ́ hà kọ́kọ́ tá a torí ẹ̀ parọ́, tá a torí ẹ̀ tànyàn, tá a torí ẹ̀ dọ́gbọ́n sí, náà ló ṣẹlẹ̀ yìí. Bó sì parọ́ tó tàn wọ́n, tó ṣe bí wọn bá ní tẹ̀lé, wọn ò ní tẹ̀lé. Nínú tí máa ran dáwà lọ́wọ́, tí máa ran sí àwọn ẹni Ọlọ́run lọ́wọ́, òun ni as-sidqu ma'a Allah. Kéèyàn olódodo pẹ̀lú Ọlọ́run. Kọ́dọ̀ Ọlọ́run máa tanná rẹ̀ sọ́kàn àwọn èèyàn náà pé ẹni tí ń pè wá yìí olóòótọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni Ọlọ́run tí wọ́n ní nàjáhù níbi dáwà wọn, inú tọ́lọ́run fi ṣàánú wọn ni pé wọ́n jólódodo. Ọlọ́run wá tàn mọ́lẹ̀ ní náà sọ́dọ̀ àwọn èèyàn tí ń gbọ́rọ̀ wọn, tí ń tẹ̀lé wọn pé á, eléyìí ó tàn wá, bó ti rí ní ń wí. Gbogbo ẹni ó bá fi irọ́ kó nǹkan jọ, irọ́ náà padà já o. Gbogbo ẹni ó bá fi ẹ̀tàn kó àwọn èèyàn jọ lórí ọ̀rọ̀ ẹ̀sìn yìí, ẹ̀tàn ni ó padà, àṣírí rẹ̀ ó padà tú. Kò sì wá tiẹ̀ wá ní ládàá. Gbogbo ntọ́lọ́run ọba ọ̀fẹ́, àìfi ran Ìsìláàmù lọ́wọ́, Ọlọ́run ló wọn ọ̀fẹ́ bẹ́ẹ̀. Débi pé kọ́dà a fẹ́ kọ́ mọ́sálásí, a fẹ́ kọ́lé Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń kírun tẹ́ gbọ́ Ọlọ́run gbọ́, iye tẹ́ ẹ bá ní náà ní ẹ ná. Iná àdánwò nísìnyí ni pé gbà ní a bá ń wá dúró owó tó pọ̀ báyìí, àbí kó ké sáwọn ọ̀tẹ́dọ́lá o, àbí kó ké sáwọn kínní. Ńgbò làwọn náà ní padà fi lọ yín gbé wá kọ́ bí wọ́n ti máa pọ̀ Ọlọ́run mẹ́ta, ẹ̀bí wọ́n pè yín, ẹbẹ́ pè wọ́n jọ ti yín náà táwọn náà dá yín lóhùn. Gbogbo nǹkan wọ̀nyí, ẹ jẹ́ á mọ ìlànà ẹ̀sìn wa. Ọlọ́run ò pé dandan ká kọ́ mọ́sálásí bílíọ̀n àbí á kọ́ mọ́sálásí millions. Kí ni wọ́n kọ́ mọ́sálásí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam? Mọ́sálásí tó lọ́lá jù. Bàbá lágbára rẹ̀ táwa náà lè kọ́ tó dáa tó ṣe rin gidi, kò láìfí. Ká sì mọ̀ pé kọ́dà mọ́sálásí ṣe ibi tá a máa lẹ góòlì mọ́, tá a wà ṣe tí ó wà. Ànábì ní Ọlọ́run ò rán mi bẹ́ẹ̀, sallallahu alaihi wasallam. Àmọ́ kí mọ́sálásí ó níìtì, ó dáa o. Nínú hadith Ànábì sallallahu alaihi wasallam tó fẹsẹ̀ rinlẹ̀, wọ́n ní amara nabiyyu sallallahu alaihi wasallam bi bina'il masjidi fi dur wa an yunaddafa wa yutayyab. Ànábì pàṣẹ pé ẹ máa kọ́ mọ́sálásí sáwọn ibi tẹ́ ń gbé, residential area sí yín, ẹ jẹ́ mọ́sálásí ó wà ńbẹ̀, káwọn èèyàn fẹ́ kírun, wọ́n máa rí ibi lọ kírun. Bẹ́ẹ̀ bá wá kọ́ mọ́sálásí tán, wa an yunaddafa wa yutayyab. Ẹ máa fọ ẹjọ́ máa mọ́, kọ́dà ẹ máa fi nǹkan olóòórùn tùràrí lọ́fíńdà tó dáa sí mọ́sálásí yín. Mọ́sálásí èsè ibi tí èèyàn lọ tí wọ́n wá máa fọwọ́ dímú. Ìtẹ́ mọ́sálásí káwọn èèyàn má lè forí kanlẹ̀ ńbẹ̀ nítorí pé ń rùn. Gbogbo àwọn jàmáà ru mọ́sálásí bẹ́ẹ̀ kí wọ́n fi èsì kódà. Ilé Ọlọ́run la pè é. Inú ilé Ọlọ́run àti ilé tèèyàn, èwo ló yẹ kó dáa jù? Ilé tọlọ́run ni.
Ntí sì múlẹ̀ tọ́lọ́run dá ọ̀pọ̀ òun là nẹ́bí wíwọ̀n ẹ̀sájì ọmọ ẹjọ́ neat. Bẹ́ẹ̀ bá ní nǹkan kan tẹ́ fi sí tó rùn dáadáa táwọn èèyàn máa gbóòórùn dáadáa ń bẹ̀ ní ti halali ẹ̀ṣẹ́ bẹ́ẹ̀ ọ̀tán. Ọlọ́run kọ́ mọ́sá sí gbogbo eléyìí ní rọrùn fún wa, gbogbo ìta bá wá sí náà kó ló wọ́n gbà lẹ́sìn fún wa. Hadha wallahu alam wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Ó kù ìṣẹ́jú 2, àmọ́ a fún yín ní ìṣẹ́jú 5 sí. Bẹ́ẹ̀ bá tún á pẹ́ ńgbà mí àní fún yín ìṣẹ́jú kankan sí. Naam. Naam, Mala Yunus.
Jazakumullahu khairan.
Wa iyyakum.
Béèrè tèmi ni wípé ṣé ó tọ́ súnà, ṣé nǹkan tí wọ́n kọ́ wa nínú súnà ni wípé ìgbà tí a bá fẹ́ ka Quran, kéèyàn máa sunkún.
Naam.
So Kéèyàn máa sunkún.
Kéèyàn kàn máa sunkún. Naam.
So fi ìbẹ̀rù Ọlọ́run hàn.
Kó fi kíni?
Ṣé àpẹẹrẹ pé ìbẹ̀rù Ọlọ́run bá wà lọ́kàn ni kéèyàn máa sunkún gbogbo ìgbà tí a bá fẹ́ ka Quran?
Naam. Kéèyàn máa sunkún ìmọ̀ ọkà Alkurani àbọ̀ gbọ́ Alkurani nínú súnà dáadáa tá a bá lọ́dọ̀ àwọn sálàfù wa ni, ridwanullahi alayhim. Wọ́n bá gbọ́ àyà bẹ̀rù kẹrù ọba wọn, wọ́n bá gbọ́ ìtì bomi lójú yàn, kéèyàn ó ṣe kíni, kéèyàn ó bomi lójú. Àmọ́ kò túmọ̀ pé ni tómi ò jáde lójú tiẹ̀ àbẹ́ni tí ò sunkún òun ò bẹ̀rù Ọlọ́run o, ọba pé béèrè nù. Kò túmọ̀ pé ẹni tí ó bá ti wá sunkún àbẹ́ni tí omi ó máa jáde lójú rẹ̀ kò fọkàn sí Al-Kùránì ni, kò bẹ̀rù Ọlọ́run ni, kò rí bẹ́ẹ̀. Àbá bẹ́ẹ̀ nú àkọọ́lẹ̀ kan lọ́dọ̀ àwọn àlùfáà. Àmọ́ at the same time ṣíṣe bẹ́ẹ̀ inú nǹkan dáadáa, inú tí àwa èèyàn Olúwa ọlọ́mọ tó pamọ́, àmọ́ tó lálàámọ̀ lẹ́yìn àpẹẹrẹ lọ́dọ̀ ọmọnìyàn pé eléyìí fọkàn sí ntí ń gbọ́, ntí ń gbọ́ òun náà ló wá bà á lẹ́rù, ló fi wá sunkún àbí lómi fi ń dà lójú rẹ̀. Ẹni Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún ọ̀dà, àmọ́ ká má ṣàṣejù ń pa pé ní ẹni tí ó bá ti wá ṣe bẹ́ẹ̀ òun ò bẹ̀rù Ọlọ́run. Wallahu a'lam. Naam. Iyyakum. Iyyakum.
Ijtihad àwọn àfáà tí wọ́n ní tí a bá fẹ́ bẹ Ọlọ́run ọba, kí a kọ́ ní ìtìsíwájú.
Kéèyàn?
Kí a kọ́ ṣe ìtìsíwájú gẹ́gẹ́ bí astaghfirullah.
Naam, naam, naam.
Àwọn tó wá ń kà láyé òde òní.
Naam.
Pẹ̀lú pé bismillah iná àti iná àbí wọ́n ti ẹ̀ka fúnra wọn. Ṣé èèyàn lè ṣe àmì sí tó ẹ pé wọ́n ń kà tó ẹ pé lẹ́yìn ìgbà tó ti ṣàdúrà yẹn tán ni wọ́n tún.
Ok, pé ọlá iná àtẹ iná.
Bẹ́ẹ̀ náà.
Ok. Ọlọ́run san yín lẹ́san dáadáa. Naam, lódodo, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì rí arákùnrin kan tó wọ mọ́sálásí. Wọ́n ní bó ti wọ mọ́sálásí, Ọlọ́run ṣe nǹkan báyìí fún mi, Ọlọ́run bùn mí ní nǹkan báyìí, Ọlọ́run ṣe nǹkan báyìí fún mi. Wọ́n lá Ànábì ní amma hadha faqad ista'jala. Àà, eléyìí ó ti kánjú. Ó ti ṣe kíni? Ó ti kánjú. Ìyẹn ni pé nínú tí ò dáa, òun ni kéèyàn kàn kí àdúrà mọ́lẹ̀ kó bẹ̀rẹ̀ látorí Ọlọ́run bùn mí, Ọlọ́run bùn mí, Ọlọ́run bùn mí. Wọ́n lá Ànábì wa kọ́njọ́ náà pé sallallahu alaihi wasallam pé bí ó bá tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, fi ẹ̀yìn Ọlọ́run síwájú, ẹ̀yìn Ọlọ́run. Ìyẹn ni pé gbogbo ọ̀nà zikiru Ọlọ́run, kódà kó sàsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bí subhanallahi lèyàn lè wí lọ́mọ ni, la ilaha illallahu ni, AlhamduliLlahi ni, Allahu akbar, gbogbo ẹ̀yìn Ọlọ́run òun ló dáa kéèyàn ó ṣe kíni, kó tì síwájú. Bàbá wa ti gbogbo yún síwájú tán, kó wá bẹ̀rẹ̀ ní tá ń pè ní du'a'u al-mas'ala. Ó wá béèrè. Ọlọ́run náà fẹ́ ká máa béèrè o. Kódà ń bẹ nínú hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé man lam yas'alillaha yaghdabu alayhi. Ẹni tí ó bá máa ní tí ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run, ẹni tí ó bá máa ní tí ń tọrọ, kó ní tí ó máa béèrè lọ́dọ̀ Ọlọ́run, yaghdabu alayhi, ó lè fa ntọ́lọ́run fi bínú sí yàn o. Ọlọ́run fẹ́ kí àwa ẹ̀dá ká máa rawọ́ sí i pé ṣe nǹkan báyìí fún wa, ọ̀lẹ ni wá, ìwọ lọ lágbára.
Àwọ̀ ò ní, ìwọ ló ní. Akéré, ìwọ ló tóbi. Gbogbo ohun tí ó máa jẹ́ máa pé à ń jẹ́wọ́ pé ẹrú ẹ̀dá Ọlọ́run ni wá. Ara ẹni tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Ọmọnìyàn tó tán kó pé àwọn ọ̀dín kankan táwọn fẹ́ gbà mọ́ lọ́dọ̀ Ọlọ́run o. Kò tọ́ sí mùsùlùmí lẹ́nu, kò tọ́ sí ẹ̀dá kan lẹ́nu lẹ́yìn bá tiẹ̀ wá jẹ́ mùsùlùmí. Tọ́ èyí ń bá wọn. Àlùfáà wa lé ìtọ́ wa gbajúmọ̀ láwùjọ tí wá ń bì. Òun ni pé bàbá wa Ọlọ́run ṣe nǹkan báyìí, Ọlọ́run ṣe nǹkan báyìí, ọlá iná àtẹ iná, ọlá Fátíhà. Èmi ọ̀rá àkọọ́lẹ̀ kan fún lódodo, èmi ò rí kíní àkọọ́lẹ̀ kan fún pé bóyá Ànábì ló ṣàdúrà tán jọ́ kan ló wá ní ọlá Fátíhà, àbọ́lá iná àtọ́ iná, àbẹ́ ìtọ́ tiẹ̀ tún gbajúmọ̀ sí ni ọlá la hawla wala quwwata illa billah. Gbogbo eléyìí bọ́bá ipá ń wá ń tọ́ lákọọ́lẹ̀ tó bá súnà Ànábì mu, èmi ò rí níbì kan o, ẹni ọba rí lè já gbọ́ o, ẹni ọba rí lè já gbọ́. Bẹ́ẹ̀ yẹn bá wá, ǹjẹ́ àwa ní iná àtẹ iná lọ́lá ni? Àwí bẹ́ẹ̀. Ǹjẹ́ a ní Fátíhà ò ní kíni? Ọlọ́lá. Èyí tí ò ní tá a wí, èyí wọn ò ní. Bisiril Fatiha, Fatiha ò ní àṣírí. Bisiril Fatiha. Fatiha tọ́lọ́run sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kò ní kíni? Kò láṣìírí. Bọ́lọ́run ti sọ̀kalẹ̀ fún Ànábì náà ló ké fáwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ni. Níjọ́ táwọn sọ̀hábà ó sì lo Fatiha tí wọ́n fi ṣe rúkìá, a gbọ́ pé wọ́n ké nǹkan mí pẹ̀lú ẹ̀. Níjọ́ àkekèé tẹnìkan tí wọ́n ní àwọn mùsùlùmí kan ní ẹ dákun, ta ló mọ̀ tá a fi gbòòrò àkekèé, wọn láwọn mọ̀. Kí ni wọ́n ké ńjọ́ náà? Fatiha náà wọ́n ké, wọn ò ká sí rí mi pẹ̀lú ẹ̀. Tọ́yì, mo ní kìí ṣe pa ní kọ̀lọ́lá, àmọ́ gbogbo nǹkan ni ó lófin. Nígbà tá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ti ní ad-du'a'u huwa al-ibada. Ẹ̀rá àdúrà yìí gan ẹ̀sìn lòun náà. Bọ́gẹ́ bá ti mọ̀ pé gbogbo nǹkan yòókù tá a mọ̀ lẹ́sìn, a máa béèrè ní pé bó là á sin lọ́hùn, bó náà yẹ ká béèrè náà bó là á ṣàdúà. Èyí tí mo rò pé wallahu alam, bóyá ń bẹ̀ ni ìpìlẹ̀ kínní yìí tí wọ́n padà wá gbé kọjá rẹ̀. Òun ni pé nínú téèyàn fi ṣe tàwásúlù, téèyàn fi lè tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, òun ni asma'ullahi ta'ala wa sifatu. A lè fi orúkọ Ọlọ́run, a lè fi ròyìn Ọlọ́run ká fi béèrè. Olúwa náà ní qul ud'u Allaha aw ud'u ar-rahmana ayyamma tad'u falahul asma'ul husna. Àwọn àlùfáà wa ní al-Qur'anu kalamullah. Al-Qur'ani láti ìpìlẹ̀ rẹ̀ dé parí rẹ̀ kíni? Ọ̀rọ̀ Ọlọ́run ni. Wa kalamullahi sifatun min sifati. Inú ìròyìn Ọlọ́run òun ni kíni? Òun lọ̀rọ̀ Ọlọ́run wà. Ọ̀rọ̀ Ọlọ́run sì ni Al-Qur'an al-Karim. Àmọ́ ìtumọ̀ wàsílà ni pé bẹ́mi bá ké Suratul Fatiha nísìn, àbí mo ké odidi Al-Qur'ani, àbí mo ké nǹkan kan nínú Al-Qur'ani, kí wọ́n Ọlọ́run, mo fi ìbáàdà tí mo ṣe yìí pẹ̀lú tí mo ké yìí, mo fi tọrọ nǹkan báyìí. Èyí wọn láìfi ọwọ́ nù tá Nábì ní sallallahu alaihi wasallam pé inú téèyàn lè fi tọrọ nǹkan ní ọ̀dọ̀ Ọlọ́run. Bọ́bá yìí pé yìí ní èyí wọn la lè parí pilẹ̀ fún. Àmọ́ èyí tá a ti sọ di àládà nísìnyí, kọ́dà bẹ́yẹn bá wá ṣàdúrà tán, tó dákẹ́, wọ́n wá bí pé ẹ fi nǹkan lé, ẹ fi nǹkan lé, kódà o. Àti ń sọ ọ́ di pé kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀ nù. Kò sì sí kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀ àfi tí ń bẹ nù tírà Ọlọ́run àti sunna tànàbùwà Muhammad sallallahu alaihi wasallam. Àmọ́ lẹ́ẹ̀kan sí, nínú tá a lè fi ṣe tàwásúlù sọ́dọ̀ Ọlọ́run ká fi tọrọ, òun làwọn orúkọ Ọlọ́run àti ìròyìn rẹ̀. Inú ìròyìn Ọlọ́run òun l'Al-Qur'an al-Karim, o lè ké Al-Qur'ani, iye téèyàn bá lè ké ń bẹ́ àbí gbogbo rẹ̀, kọ́ wá pé á Ọlọ́run ṣe nǹkan báyìí, mo fi tọrọ, mo fi ṣe tàwásúlù, èyí òun kò burú, Allahu a'lam. Ká sì fi èsì ńgbà tá a sọ eléyìí náà torí kí wọ́n má tún gbọ́ lọ bò míì. Kò sínú súnà ká kó yẹn jọ pé àwa há abala méjì, abala mẹ́ta Kùránì fún òǹkálukú. Olúwa ní warattilil Qur'ana tartila. Ẹnìkan wa máa ké orí, ẹnìkan máa kẹsẹ̀, káwá pé alẹ́pọ̀ àti sódìdí kan kalẹ̀. Eléyìí náà sì nú lànà tí a bá látàrí anábùa Muhammad sallallahu alaihi wa sallam. Mẹ́yàn bá mọ̀ pé òun fẹ́ kí Alukurani kó ké ìtọ́ bá lè ké. Olúwa ní faqra'u ma tayassara min alukur'an. Tó bá rọ̀ yín lọ́rùn náà Alukurani ní kẹ́ ké. Àmọ́ rí pé ẹ̀yẹn gba abala méjì, ẹ̀yẹn gba abala mẹ́rin, kọ́dọ̀ wá di kó tún bí àwọn nǹkan míì tí gbogbo ńlá káyìí náà mọ̀ pé eléyìí ò gbọ́dọ̀ sínú ẹ̀sìn Ọlọ́run. Òun ní ká máa wá sanwó fáwọn èèyàn pé mélòó lẹ́yìn ká, pé a ṣe mélòó lẹ́yìn ká. Inú aburú tó wọ bẹ̀ nù o. Bí bídíà bá ti dé, bídíà máa bí ọmọ kọ́ ma. Òun ní tẹ́ bá rí táwọn àfáà ń ké pé ẹ má gba bídíà láyè, torí pé kò sọ́gbọ́n rẹ̀, ibi ẹ̀yìn gbé kàún gan kò ní dúró mbẹ́. Níyè méjì pé àwọn bàbá tó dá alẹ́ ìbẹ̀rù Ọlọ́run tí wọ́n kọjá àwọn ọmọ bíìlì pé mẹ́ta mọ̀kàyé báyìí ni. Àmọ́ gbogbo ohun tí ń jẹ́ tí ọba ti bá lánàá Nábì mu, àfi ká tètè pinna rẹ̀ sallallahu alaihi wasallam. Aburú mi tó tún jáde ń bí yìí ni pé ẹlòmíràn wá ké nǹkan kan owó ló fẹ́ gbà, yọ kàn máa wò báyìí. Ọlọ́run ṣamọ̀nà wa. Sallallahu ala nabiyyina Muhammad wa alihi wa sahbihi. Àbí ṣé ẹnìkan tó ní béèrè? Ká fi ṣe last one, ká fi ṣe wítírù. Tọ́mọ́lá Abdul Hakim. Naam. Alaikum salam. Naam. Naam.
Nípa àwẹ̀ Àṣúrà níbi útúbà yìí tí a gbọ́ lánàá, ó a rí gbọ́ yé bẹ́ẹ̀ pé ọjọ́ Thursday ni.
Naam. Naam. Bẹ́ẹ̀ni.
Èyí tó sì jẹ́ ti Saudi táwọn míì tún wí, wọ́n pè ní ọjọ́ Wednesday, tó túmọ̀ sí wípé Monday ni àwọn kan mú, àwọn kan mú Tuesday.
Ọ̀dà.
So tí ẹni bá fẹ́ gba Àṣúrà yẹn, èwo ni ó fọ́ọ̀lù nínú méjèèjì?
Ọ̀dà. Ń gbé pé Nàìjíríà la wà àti kútúbà tàná, kútúbà Nàìjíríà ni. Dárúsù tòní iná, dárúsù tá a ṣe ní Nàìjíríà ni. Ìkéde tí Amirul Mu'minin, ẹni ọjà láṣẹ Mùsùlùmí gbogbo Nàìjíríà kéde, bàbá wa His Eminence Sultan Sokoto, on Tuesday tí í ṣe ọjọ́ 10 oṣù August, ṣé Tuesday náà ni 10, Tuesday tó lọ yìí, Tuesday sánidé, 10 náà ni, on 10 náà ni, 10 August. Wọ́n láwọn ò róṣù lálẹ́ ọjọ́ Sunday. Wọ́n ní àwọn èèyàn, àwọn bàbá yìí náà wọn ò lò fẹ́ nú. Wọ́n sì ń tẹ̀lé táwọn àfáà súnà ń wí fún adúgbò lọ́dọ̀ Ọlọ́run, wàláhì wọ́n ń tẹ̀lé lórí ọ̀nà tó ní àrósù àrósù yìí o. Àwọn èèyàn lọ wá oṣù níjọ́ Sunday, wọ́n kéde. Wọ́n sì lẹ́nìkan kan ò pòun rí oṣù, torí náà Monday ó di kíni, yóò di 30 Dhul-Hijjah, tó bá wá di Tuesday ní awalu Muharram. Ìkéde official ní Nàìjíríà, èyí náà ní kéèyàn ó sì dúró lé lórí gẹ́gẹ́ bí ìlànà Ànábì Muhammad sallallahu alaihi wasallam lọ́rọ̀ pé àrósù, àásọdún, àgbàwẹ̀ àti gbogbo ohun tó bá lọ bẹ́ẹ̀. Aláṣẹ Mùsùlùmí náà ní máa kéde rẹ̀ pé ìjọba yìí ni. Torí náà bí èèyàn bá wà anywhere ní Nàìjíríà, ìjọ ń gbé pé on Tuesday ní on 1, ọjọ́ kẹsàn-án ó máa jẹ́jọ́ Alárùbá nìyẹn. Ọjọ́ kẹwàá ó máa jẹ́jọ́ ìjọ Àlàmísì. So kéèyàn gba Wednesday kó sì gba Thursday. Al-Imam Ibn al-Qayyim rahimahullah, àwọn ní bí ẹni tí inú ọ̀nà tí yẹn lè fi gbààwẹ̀ Ashura, bóyá èèyàn rí àbíkọ́ mọ̀, ìjọ Àlàmísì nìkan ló gbọ́, àbí ló tó mọ̀, àbí ló tó rántí pé òun fẹ́ gbààwẹ̀, wọ́n lèèyàn lè gba 10 and 11. Kí ló jẹ́ wọn wí bẹ́ẹ̀ ni pé níta Nábì torí ẹ̀ ní a gba 9, yóò possible náà bá a bá gba 10 àti 11, òun ni mukhalafatu al-yahud. Torí pé ọjọ́ Ashura gan lọ́jọ́ àwẹ̀ tá Nábì bá wọn tí wọ́n ń gbà sallallahu alaihi wasallam. Àmọ́ Nábì wa ní títí èmi ò fi ní jọ ti àwọn Yahudi o, èmi ó gbà àwẹ̀ ọjọ́ kẹsàn-án. Èyí tó dáa jù ní kéèyàn gba ọjọ́ kẹsàn-án àti Ọjọ́ kẹwàá. Àmọ́ bọ́ bá fi di pé ọjọ́ kẹsàn bọ́ fún yàn tí ó fi wá jẹ pé àwẹ̀ Yahudi ní ó gbà ńjọ́ kẹwàá nìkan, kò burú kó gba Thursday àti Friday. Gẹ́gẹ́ bá a sì ti mọ̀ nínú sunna Nabi náà ní sallallahu alaihi wasallam, kò láì fi bẹ́yẹn bá gbá àwẹ̀ kan before ọjọ́ Jímọ̀, àbọ̀ gbá àwẹ̀ kan after ọjọ́ Jímọ̀, ká single out ọjọ́ Jímọ̀ fi gba àwẹ̀, òun là Nabi kọ́. هذا والله أعلم، وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين.